Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Iṣẹ́ láti lálùbárí, ọpẹ́ ló yẹ kẹ́wọ́ dá o. Olúwa fújì ọgbẹ́ kárí dé o. Ọlọ́run ló sọ láàfújì bó ti rí. Àìlera sí ẹ̀rú dúpẹ́. Wọ́n bá dúpẹ́ orí àbá yìí sí. Àtàwọn ṣùgbọ́n dúpẹ́dúpẹ́ o. Ìgbà gbogbo àwọn tó ti ń lù fújì láti jẹ́rí. Látàyé àìsàn ayé àbíwéré. Kọ́kọ́ wá lórí fújì ti sẹ́yìn. Ìgbà sí irú mi ọ̀pá ìgbà òfin yẹn rí. Ìbàjá ní dàbí olúwọlé. Àwọn tó bá lù fújì àtàkìwéré. Àwọn àmì Àṣàbí àlàbí mi jọ́ọ̀nì. Àbínúwá ẹ̀ máa ṣí. Àìlẹ́kùn nírú ọmọ wáyé. Àjàdí làlẹ́ ẹ̀ náà jíwó Barrister. Gbogbo fújì lára làkàrà wúwẹ̀ ríyà. Ìbàtà ayédáyé àyíké ayé o. Dr. Síkírù ìyá ìyá bínú ẹ. Adéyìnká lọ yí fújì padà pé bí ọ̀dọ́ ọlọ́pàá gbà fún Barrister Àyìndé. Orí ẹ̀ṣálẹ̀ rẹ̀ ti yí padà. Àyìnlá Kollington bàbá Alájíká. Èjì aṣàdúrà àti ó bàtà Àkànní Ràmánì Abíọ́dún. Àyìndé Ràhímì Kókótẹ́. Àwọn tó bá lọ́wọ́ ọlọ́run ọba Àyìndé Adé o, báyọ̀ fújì mi, ó ti rí kéwàá ní ọtí rẹ̀. Àkàndá Elédùmarè.
Èmi náà dá padà kíákíá. Bẹ́ẹ̀ bá jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà rere, a máa ṣe gbogbo nǹkan ẹ̀ ní bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Àlàó sùn lẹ́yìn. Gbogbo ẹ̀yẹ ọmọ àkàrà wúwo èrè àgbà bẹ́ẹ̀ bí. Ẹ̀yin lọ́dọ̀ àkùkọ sùn lẹ́kọ̀ọ́ láti kékeré o, Súlè Adéjọ́. Màdìbà máa ṣe bó ṣe ń ṣe lọ, bàbá ìgbà ẹ̀ máa gbà ó. Olówó ní Súlè.
Súlè báyìí.
Gbogbo èèyàn tó bá ti ń jẹ́ Súlè, olówó ní Súlè, ọlọ́rọ̀ ní Súlè, Màdìbà, olówó ní Súlè.
Súlè báyìí.
Èèyàn jẹ́ máa dára wú. Kọjá ẹ̀ kó tó ṣì.
Súlè báyìí.
Látàrí ìwáṣẹ̀ Lagos Island, Àjàní ibẹ̀ ṣàlàyé wa. Èkó ló kọ́kọ́ ṣe nǹkan ẹni ìbàdí tó ṣe. Láti rí, mo tún gbà ládùúgbà kú ìtọ́ ti ń ṣe tẹ́lẹ̀. Àlàó, a máa jú ẹ̀ ṣe.
Súlè báyìí.
Lọ́nà àwọn tó dáyé tó dáṣẹ́ ayé, gbogbo wọn látara wúwo èyí à.
Súlè
Mi ò ní fi ẹ̀ṣà wá tì.
Súlè báyìí.
Òní kọjá rẹ̀ kùtù. Lọ́lá ọlọ́run ọba, gíga gíga làwọn jẹ́, ó ì tí ì ga tó. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Àlàó máa láìka o. Ìyá Súlẹ̀ Rashid, wọ́n kí ẹ̀ sábà Rashida tù. Okú àdúrótì, wọ́n kí ẹ̀ sábà Rashida tù. Wọ́n kí ẹ̀ sábà
Rashida tù.
Ẹ̀rí lé ayé mi o, àdé orí ọmọ pẹ̀lú bàbá ẹ̀. Ọmọ pẹ̀lú bàbá ẹ̀. Ẹ̀yin ọmọ Àgàràwù, Àgàràwù tí gbẹ́fẹ̀ o. Àgàràwù tí gbẹ́fẹ̀. Àgàràwù tí gbẹ́fẹ̀. Àlàó yóò dá fún ọ sí ọmọ. Rẹ̀ṣí, ṣé ọmọ náà? Ọmọdé ọjọ́. Sábà ṣọlá ọmọdé ọjọ́. Sábà ṣọlá ọmọdé ọjọ́. Àyè ara máa ń bí. Ibi téèyàn ti bẹ̀rẹ̀ ó mátà. Àjàdí ní sáà ìdí ọ̀gbọ́n Olúwàfẹ́ mi ṣe òtún. Ọpẹ́ ní fọ́ọ̀lù àìlè. Ọmọ ọdún àgbáyé ẹ̀ nídìí láti wọ láwájú àìlè ní wàásù kó tó yọjú. Orí fún wa lọ́wọ́ àrídùnnú gbogbo yín pátápátá àti wọ́n. Àtàlàbí ní Pasuma Àjíbọ́lá. Ẹni jábọ́ lọ́wọ́ mi àmì o. Gbogbo yín pátápátá ẹ máa ga sí, ẹ máa ga sí. Fújì yìí ó ní bàjẹ́. Àìní bá ní ìsìn ìṣòro lónìí lọ́wọ́. Ṣé ilé ayé mi? Ìtàn pé sí ayé mi. Ó dá lórí Síkírù méjì. Ìkan ló wá fújì fún mi. Bí mo ṣe ń jó mo ṣe ń yọ̀. Ó ní pé mo ká pẹ́rù. Ó ṣe pé ṣe mọ́ ọ̀rọ̀ mi o.
Síkírù lẹ́lẹ́kẹ̀ẹ́jì. Ọ̀gá àgbẹ̀ kọ̀ọ̀kan. Bàbá mi lẹ́ni kí ilẹ̀ sára lò. Wọ́n ní káyìndé àdọ́gùn. Ọtún bá fi ní gbàgẹ̀ mọ́lẹ̀. Àtòlórí ọmọọba ní Ìjẹ̀bú. Ẹ̀wọ̀n tí bàbá ṣe o. Fàdé orí ọ̀kìn. Ajani Ìsẹ́yìn inú mi dùn. Ìsẹ́yìn inú mi dùn. Ọmọ egungun mọ̀ ọ̀jẹ̀ ni olóòkété. Ẹ̀yin àgbà tó bẹ níkàlẹ̀. Ìsẹ́yìn inú mi dùn. Láríwí dé connection. Olómi sórílẹ̀ ayé mi, ayé orí ọ̀kìn. Yóò dá fún ọ tí ó pọ̀ orí orí. Yóò dá fún ọ tí ó pọ̀ ayé orí ọ̀. Tàlà sọ̀rọ̀ wẹ́sẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.